Comedian Princess has come out to blast veteran actress Iya Rainbow over a recent interview with BBC Yoruba. Iya Rainbow in her interview said she reached out to Princess to drop the case against Baba Ijesha, but she refused. In her interview, Iya Rainbow said after everything, Baba Ijesha has now been released on bail. Princess, who was obviously annoyed by the interview, has now reacted. She tagged Iya Rainbow as an irresponsible mother and that she is ashamed of the veteran actress for her comments. "Mama Rainbow, I am ashamed of you. You are not a good mother. I regret I ever respected you. I regret that I ever saw you as a mother and grandmother. You said you called for 4 days and I did not answer you, and that now they have released him. For your information, you called me just once, telling me I should go and release him. You were instructing me and I never disrespected you. You can imagine, Mama Rainbow that I held in high esteem. If I was a child or the victim was a child, would you have done that?" she said.
Everybody ló ní kádàrá tiẹ̀, bọ́lọ́run ṣe sọ pé ó máa ṣẹlẹ̀ nìyẹn, but I'm doing this video because of Mama Rainbow. I just saw her interview with BBC or BBC Yoruba just now, and Mama Rainbow, ojú gbà mí tì fún yín, ẹ kì í ṣe abiamọ gidi. Mo regret pé mo ever respect yín, mo regret pé mo ever mú yín, mo ever rí yín bí ìyá, bí grandma. Ẹ ń sọ pé ẹ fi ọjọ́ 4 pè mí, ẹ̀yin sọ fẹ́mi pé kémi jọ ní pé èmi ò dá yín lóhùn, ní pé èmi pé ṣe bóun nìyẹn, ṣèbọ́ ti release. And now, for your information, tí ẹ bá mọ̀, ẹ̀ẹ̀kan lẹ pè mí, and then you called me maybe 4 days before. Meanwhile, you called me when somebody was in police custody, telling me ní pé kí n lọ release ẹ̀, ẹ̀yin instruct me, and I never disrespected you. I even took my time láti ṣàlàyé fún yín pé, ah, kí ló dé tẹ́ fi pè ẹ ní pé ó pè yín, ní pé Ìjẹ̀ṣà pè yín lálẹ́ yẹn, pé ó ní kẹjọ kẹ bá òun bẹ̀ mí, pé òun ti ṣẹ̀ mí, pé aláàánú mi ni, aláàánú òun ni mo jẹ́. Mo wá béèrè lọ́wọ́ yín, mo ní, "Mama Rainbow, ẹ jọ̀ọ́ mà," mo ní, "ṣé ó sọ nǹkan tó ṣe fún yín?" Ẹni kò ṣàlàyé pé but tó fi lè pè yín yẹn, ó rò pé ó yẹ kẹ́ lè bá mi sọ̀rọ̀. Kódà ìgbà tẹ́ pè mí gan, ẹ̀ ń sọ pé ṣé mo mọ ẹni tó ń sọ̀rọ̀. Mo ní mo ní nọ́mbà yín, màmá. Ẹ wà shocked. Mo ní mo ní nọ́mbà yín náà, because ìyálẹ̀ jẹ́ sí gbogbo wa. Mo ní nọ́mbà yín. Mo wá sọ fún yín pé nǹkan báyìí báyìí ló ṣe. Ìgbà tí mò ń sọ fún yín, ẹ̀ ń gbọ́n lórí fóònù, tẹ́ ní à ẹ máa mọ̀ pé nǹkan tó pọ̀ báyìí nì, kíní kan kíní kan, ẹ tí ẹ mọ̀ nǹkan tẹ́ máa sọ. Ẹ ní kí n jọ nítorí Ọlọ́run, ẹ ní pé kí n send àdírẹ́sì ilé mi sí yín. Ìgbà tó di ọjọ́ kẹta, ẹ pè mí, ẹ sọ pé à ẹ lọ́rọ̀ tí mo sọ fún yín yẹn, ẹ ló dùn yín gan, ní pé then ẹ rí i pé my mind was not okay, I was crying, I was not myself. You now asked me ní pé I should send my address so that you will come and see me, you were not feeling good about ẹ tí ẹ mọ̀ pé nǹkan tó ṣe le tó yẹn. I sent you the address, you never came. No, you never came. You didn't come because kò kàn yín. Ẹ wò ó pé mi ṣáà kì í ṣe ọmọ yín. Ṣe bí àwọn ọmọ ọmọ ẹbí mọ tiyín, Mama Rainbow, ẹbí ọmọ tiyín. Just ìgbà tí Instagram page ọmọ yín ní problem, Instagram nìkan ni o that he used to reach his fans. Mo rí bẹ́ẹ̀ ṣe jáde, "Ah, please follow my son, his page." Ọmọ yín nìyẹn. Ẹ mọ ọmọ tiyín tọ́jú bọ́n, nítorí mi jẹ́ ọmọ lọ́mọ. Ẹ pè mí, ẹ ń sọ fún mi pé kí n lọ release èèyàn tó wà ní police custody for a crime. Mo dẹ̀ tí mi tún bínú, I was crying that day, I was not happy. Mo tún ṣàlàyé fún yín, ẹ wá ń pretend, àṣẹ ń pretend ni. Mama Rainbow, ẹ ń pretend lórí fóònù bíi pé abiyamọ ni yín. Ẹ ń gbọ̀n, ẹ ń sọ gbogbo ẹ pé ẹ máa ṣẹ́ tí wàá lèmi dè ní ó tì. Ǹjẹ́ ẹ ti pè mí lẹ́yìn ìgbà yẹn wípé pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Ọlọ́run mà ní jẹ́ ẹ pè mí o? Ìyẹn number two. Ẹ wá ń sọ pé ẹ ní court, èmi sọ pé ń bo lẹ́yìn wà, ẹ jọ́ máa ṣe wà ń bẹ̀. Àgbàlagbà ni yín, nǹkan tí ojú yín ò bá tó kò yẹ kẹ́ máa sọ. Ẹ à mo wà, ẹ mo wà ní court, mo máa béèrè pé ibo ló ń gbà, èmi máa béèrè pé ibo ló ń gbà jáde sẹ́yìn lẹ́yìn court. Why? Nítorí kíni? Nítorí mo ṣẹ̀ ẹni tó gbé cocaine, tó jẹ́ ọ̀rẹ́ yín, tó gbé cocaine tó mú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin sì torí ẹ̀ lọ gbanú kọ̀rọ̀? Mo béèrè wọn, Mama Rainbow. No, almost you can just imagine Mama Rainbow that I held in high esteem. You can ọmọ ọlọ́mọ ló ṣe ń ránṣẹ́ dé tòrutòru.
Mama Rainbow, ìbá jẹ́ pé èmi jẹ́ ọmọ yín, pé ọmọ ọmọ yẹn jẹ́ ọmọ yín, ẹ̀yin ìbá ti ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe kọ́kọ́ fi igi kẹ́ fi gún ọmọ yín lójú kẹ́ tó fi gún ọmọ ẹyẹ. Ẹ ṣe gbàdúrà ẹ̀ fúnra yín ná pẹ̀lú àwọn ọmọ ọmọ yín kẹ́ tó ro irú ẹ̀ sí mi. Mi ò expect ẹ̀ sí yín rárá. Mo lè má dákẹ́ o, mo lè má dákẹ́ because nǹkan tó ń ṣe mí, mi gbàdúrà fún ẹ fún ọ̀tá mi. Mo dákẹ́ títorí pé mo believe pé justice will be served. Mo dákẹ́ títorí pé mo believe ní pé everything hidden will come to light. Mo dákẹ́ títorí pé I'm going through a lot of pains and I will not wish it on my enemy. Mi ò dákẹ́ títorí yín, Mama Rainbow. Ẹ wá jáde, ẹ wá wà so insensitive láti máa sọ pé ẹ̀yin bẹ́ẹ̀ ẹ sọ pé kó má jẹ́ kọ́rọ̀ yẹn dariwo láàrin èmi àti yín. Níjọ́ tẹ́ pè mí, mo bi yín pé báwo lẹ ṣe gbọ́? Ẹ lóun ló pè yín. Ẹ ṣe béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọlọ́rọ̀ kẹ́ tó máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ṣẹ́yìn ò mọ̀ ni wọ́n ní àgbà tí ò bá ṣẹ́nu kò sọ̀rọ̀, ó máa kẹtàn sáré ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò wá sọ́rí láti pa ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Ẹni tó pè yín pé kẹ́ bẹ̀ mí, nígbà tó pè yín pé kẹ́ bẹ̀ mí, ṣó pè yín, ó sọ fún yín pé à ẹ àná náà mú mi síbi ó tì? Èèyàn tó wà ní àtìmọ́lé tó jẹ́ pé for the first few days tó fi wà bẹ́ẹ̀, mi gan ni mò ń see to welfare. Tẹ́ pè mí bóyá a week later, tẹ́ sọ fún mi pé, "Ah, Princess jọ, ó ní kí n bẹ̀ ẹ́." Mo ní kí ló sọ pé òun ṣe? You called me, Shokoti called me, Ọláìyá Igwe called me, Olasco called me. Ṣé bí industry yẹn ṣe tóbi tó, ṣé máa sọ pé mi ìmọ̀ àwọn people yìí? Wọ́n pè mí, wọ́n kọ́ sọ àwọn ní káwọn bẹ̀bẹ̀. Nígbà tí mo sọ nǹkan tó ṣe, wọn ò lè pè mí padà. Ẹ wá lọ ń sọ pé you are, how can you say that to me, Ìyá Rainbow? Why? Don't ever, ọ̀rọ̀ tó bá ti kàn mí, Ìyá Rainbow, just stay away from it, because I used to respect you up until this evening. Mo wá wò, mo wò, it's a shame, it's a shame. If I have a proper upbringing to know that you are supposed to respect your elders, but I also have a proper upbringing and I'm a rooted Christian to know that bí Bíbélì ṣe sọ pé ká bọ̀wọ̀ fún àwọn òbí wa, Bíbélì ní do not annoy, do not anger your children. If I were your child, will you come to me and say I should go and release somebody that is in police custody for a crime that they are investigating, and then you go online, you start talking ní pé èmi sọ pé mo fẹ́ gba ẹ̀yìn? Were you there? Were you in court? Were you with me when I was in court? Ìgbà tó tẹ́ bá gbọ́ anything, ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà, must you talk about what you don't see? Is it compulsory? Ṣé bá àgbàlagbà ni Ìyá Rainbow? Ṣé àgbàlagbà kọ́ ni yín mọ́ ni? Àgbàlagbà kọ́ ni yín? Ẹ tí ì ṣe nǹkan kan rí ní kékeré tẹ̀yìn gangan pàápàá tó yẹ pé ìwà tẹ wù táwọn èèyàn bá gbọ́ ọ máa sọ. Kò sí internet nígbà tí internet bá wà, most of you, bóyá gan lèèyàn á lè yàrá yín ní méjì five kọ́bọ̀. Ìyá Rainbow, you called me, you collected my home address. Have you come? Ah, ẹ sọ pé abiyamọ ní àmọ́ ní grandma, mo lẹ ṣe gan. Ah, mo nínú mi dẹ́dùn bẹ́ẹ̀ ṣe pé ẹ gbà àdírẹ́sì lé mi, ẹ jọ ṣẹ wá ó tì. Ẹ gbà á nítorí àbòsí tẹ fẹ́ ṣe, ẹ gbà á nítorí ọ̀tẹ̀ àti ọ̀rọ̀ ẹ̀yìn tí ẹ fẹ́ sọ. Ẹ wá dúró, ẹ sọ láàrin ibi tó mọ àárín àwọn èèyàn tẹ́ ti ń sọ. Wọ́n ti sọ fún mi, èmi ò dáhùn. Mo wò pé ọ̀rọ̀ àhesọ ni, ọ̀rọ̀ ẹ̀yìn ni. If Mama Rainbow tó bá ń sọ̀rọ̀ mi lẹ́yìn, tó ń sọ̀rọ̀ mi níbi, ọ̀rọ̀ ẹ̀yìn ní ìpàkọ́ ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. But ẹ wá jáde lẹ́yìn tẹ́ ti sọ lẹ́yìn, ẹ ṣẹ̀ wá sọ níwájú, ẹni ṣe bó nìyẹn ṣe bọ́ ti fi sílẹ̀. Who are you, Mama Rainbow? You are supposed to be a role model, a grandmother, a strong Christian. Ọmọ Kérúbù Séráfù ni mí, ọmọ Mósè Orímọládé tí wọ́n là ṣe. I am ashamed of you that you can come for me that way at your age. Ẹ dẹ̀ ní ọmọ yín, ẹ dẹ̀ ní àwọn ọmọ ọmọ yín. Ṣé ẹ̀yin gba irú ẹ gbàdúrà irú ẹ̀ fún àwọn ọmọ yín àti ọmọ ọmọ yín? Ìbá jẹ́ tí ìwọ ni, ìwọ ìbá ṣe bẹ́ẹ̀. Must you talk, Mama Rainbow? I am going through a lot already. I am hanging on. I only rely on my God. Ọlọ́run mi ni mo fẹ̀yìntì, òun dẹ̀ ni mo gbójúlé, nítorí pé àwọn tó le ju ẹ̀rọ tó le ju fẹ́rẹ̀ wo bọ́ ṣe end. Ọba Nebukadnezar gan, ó ṣe bí ẹranko. How can you Nǹkan tí ò ṣe ojú yín, ẹ pera yín lágbàlagbà. Nǹkan tí ò ṣe ojú yín, I've never seen this kind of thing before. Fine, people are doing it, trolls are doing it, young people are doing it. You are an adult who called me, who asked for explanation. In fact, you are a grandma. Why am I calling you an You are no longer an adult. You are an elderly woman. You should know better. You collected my home address for what? To be sharing it among people, to be gossiping behind my back. I never said a word. Then you went online to go and say it again. Do you think I'm afraid of you? Mama Rainbow, I am not afraid of you. You are not worthy for the respect mo fún yín as a grandma. You are not worthy of it. I, Princess Oluwadamilola, I will stand for my child till the end. I will stand for all the other victims. I will stand for anybody that has been molested or defiled. You, Mama Rainbow, what do you stand for? Appearing in all Airtel adverts, acting like a grandma that I have always, since I was small, I have known you. Up until this moment, I never knew this was the kind of person you are. Ìyá Rainbow, wọ́n ní ọ̀rọ̀ ṣe ni wò. Ó ṣe mí, ọ̀rọ̀ tó ṣe mí, ó jẹ́ kí n rí irú èèyàn tẹ́ jẹ́, Ìyá Rainbow. Mo béèrè lọ́wọ́ yín, ṣé ìyá ó ń ṣe báyìí sí ọmọ? Ṣé ìyá ó lè gba ìdúrà yìí fún ọmọ ọmọ ẹ̀? Àdàbí tó bá jẹ́ pé mo ro ibi sí yín rí, Ìyá Rainbow, àbí tó bá jẹ́ pé ọjọ́ tẹ́ pè mí, even as I was down, nobody will say that when they called me, and even when I was crying and I picked up my phone, even when I was shaking, even at the height of it, I took my time. I know the way Olaiya Igwe was like, ah, the way tó tiẹ̀ fi dá mi lóhùn, ah, o try. Olasco called me, Shokoti called me, ask them pé ṣé ìgbà tó pè mí, ṣé mo sọ̀rọ̀ sí wọn bákan? Ẹ̀yin gan ni mo bá sọ̀rọ̀ jù, Ìyá Rainbow. Ẹ wá gba àdírẹ́sì ilé mi, ẹ ń bọ̀, ẹ máa wá rí mi, ẹ ní gbogbo bí mo tiẹ̀ ṣe ń fi ẹlẹ́yin gan ń gbọ̀n níbi tí àṣerọ́lẹ̀ ń pa, àṣe ẹjọ́ ta lẹ̀ ń tàn, ṣé mi lẹ̀ ń tàn àbára yín? Òun nìyẹn o, òun ló ń lọ yẹn o. Wọ́n ní ẹni tí ò tí kú kò tí mọ orúkú tó máa pa òun. Tèmi ló dé yẹn o, ọmọ mi ló ṣe fún. But ẹ̀yin tó yẹ kẹ́ jẹ́ ìyá, not ìyá o, not just ordinary ìyá, tó yẹ kẹ́ jẹ́ elderly role model, ẹ wá sọ ara yín di nǹkan tí mi ò lè máa sọ. Èmi rò pé bóyá I will get, máa rí ọgbọ́n, máa ti ara yín. Ẹ mọ bí mo ṣe gbé yín, mi ò mọ báwọn ọ̀dà ṣe gbé yín bọ̀, ẹ mọ bí mo ṣe gbé yín. Mi ò rí yín as an actress. Ìyá Rainbow, I never saw you as a mother. Ever since I was, I never saw you as a mother or as an actress. I saw you as an icon. As an icon, as a force to reckon with. And the moment I even found out that you are affiliated to Cherubim and Seraphim, I respected you more. But you came out to torture me psychologically just because my child was raped. Going around saying what you don't even know. Nǹkan tẹ́ ṣe yìí, bẹ́ẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀, Ọlọ́run á wọ́n padà fún yín bẹ́ẹ̀, àti ẹ̀yin àtàwọn ọmọ yín àtàwọn ọmọ yín. Gbogbo irọ́ tẹ́ pa, gbogbo irọ́ tẹ́ pa tẹ́ ń sọ̀rọ̀, àgbàlagbà ni mi ò expect ẹ̀sìn rárá rárá rárá. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gain? Mo béèrè wò, kí ni nǹkan tẹ́ fẹ́ gain? To what end? To what end? I'm asking you. Ẹ òun dẹ̀ nìyẹn sìn, wọ́n ti release ẹ̀, wọ́n ló ń sápá. Èmi á sápamọ́ fún ta ni? Fún ta ni? Ẹ jọ̀ọ́, fún ta ni? If you don't believe, if you don't stand for something, you fall for everything. I'm standing for the right of my child. Ẹ jọ̀ọ́, Ìyá Rainbow, what do you stand for? You stand for lies, for deceit, for oppression, for using your older or elderly status to rubbish people, to intimidate me who put you so high. I connected. I thought I connected with you. Even the day Esabod was talking to me, Mama Esabod, I was telling her that Mama Rainbow even called me. But if you see the way she was shaking on, I didn't know you were pretending. Mi ò mọ̀ pé ń pretend. Àṣé ẹlẹ́tàn ni yín, àṣé báyìí lẹ rí. Ọlọ́fà àná sọ́nà bó ṣe dàgbà tó, wọ́n tún sọ ẹjọ́ bá ń palẹ̀kùndé, wọ́n tún sọ. Reporter yẹn ń béèrè lọ́wọ́ ọlọ́fà àná pé ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọdé ni wọ́n sọ pé wọ́n rẹ̀? Ah, wọ́n ní àìrọ́ nìyẹn. Àwọn àgbàlagbà tó yẹ ká bá ní. Anyway, orúkọ wọn ti sọ, ẹni tó bá tiẹ̀ ti ta ọfà iná sọmọlọ́mọ, ọfà idà, idà iná ń padà bọ̀ lórí wọn. Àgbàlagbà ni yín, nǹkan tí ò bá ti ṣe ojú yín kò yẹ kẹ́ máa sọ. Not even in this kind of case. No, no. I purposely kept quiet because I figured whatever happens, The truth will prevail. Then you, Iya Rainbow, you think because of the way I put you, you can use the opportunity to victimize my family more, to victimize me more. How do you think my child feels? Because that day you were on speaker, people were here. All of them were saying, "Ah, Mama Rainbow, ah, abiyamọ ni wọ́n, ṣebéyàn ni." How do you feel that she felt this evening? Bí gbogbo wa ṣe rí, ah, tí ẹ rí, I didn't go to the internet ní pé láti lọ wo anything. Ẹ wá sọra yín di, ẹ ń sọra yín di. Ẹ jọ, ṣé téèyàn bá dàgbà, ṣéèyàn ti di òòṣà tó yẹ pé àti bí gbogbo ibi tó bá ti ń ṣẹlẹ̀, ẹ̀yin lọ́mọ bá báǹdì ẹ̀? It's so, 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 so painful and disappointing.